Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ fálẹ́yìn, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Arógbòdo lẹ́fọ̀ọ́, ẹ̀rọ wọ́n ní ti tẹ̀tẹ̀. Adífá fún onídèrè mọ̀já, ọmọ àfìgbín ṣẹgbọ́ gbó. Adífá fún onídèrè mọ̀já, ọmọ àfìgbín ṣẹgbọ́ ọmọ. Ìgbà tí mójú ẹkún ṣòpèrè ire gbogbo. Ẹbọ làwọ́ ní ó rú, ẹbọ làwọ́ ní ó ṣe. Ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrò, ó tèrò. Ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Ọ̀rúnmìlà ní ayé mi ò lè mọ́ o. Ẹ̀rọ̀wọ́ ló kù, ẹ̀rọ̀wọ́ ni mo jẹ tí mo fi dánmọ́ gbé yọ́nú. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ayé wa ò ní le o, àní jayé le o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we live a life of bliss with peace all around. We will ensure that we have victory all over all oppositions and all obstacles. We will ensure that we live a life filled with peace and bliss and joy. Àtèmi àti yín, ayé ẹ̀rọ̀ òun lá máa jẹ ọ́, á máa jẹ ayé ìrọ̀rùn, àní jẹ ayé ìle, ayé ò ní le mọ́ wa o, ilé ò ní gbóná mọ́ wa, ọ̀nà ò ní le mọ́ wa, ọ̀nà ò ní gbóná mọ́ wa o, ilẹ̀ ò ní gbóná mọ́ wa o, ayé yóò tutù fún wa, ayé wa yóò rọ̀ tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre wòrìwò fún.
Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà,